Ọpẹ́ o, Ọlọ́run ṣé, mo dúpẹ́. Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ lélẹ́yìí. Ah! Ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Ọlọ́run, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Ọlọ́run. Kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún owó dúkìá tó fún ìyìn rẹ. Ẹ ṣé o bàbá. Ah! Ọmọ Yorùbá, a kú oríire. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ́ Ọlọ́run tún ti jẹ́wọ́ agbára ẹ̀. UK Parliament, wọ́n tún ti fún wa lésì ayọ̀. Tẹ́ bá rántí, ẹ rí i pé nígbà táwọn bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarírin ká ní arírin, ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. Mo tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀, bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká tún wá máa dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá yìí sí comment section, torí pé kí ni? Ọlọ́run ti ṣe débi tó lápẹ̀rẹ̀. Kódà èsì ayọ̀ ti jáde látara lẹ́tà tí bàbá wa Professor Adébánjí Akíntóyè distinguished. Tẹ́ bá rántí, gbogbo àwọn ọmọ Yorùbá, a yan bàbá Akíntóyè gẹ́gẹ́ bí olórí. Kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbà tá a yàn wọ́n lólórí. A yan gbogbo ọmọ Yorùbá káàkiri àgbálá ayé, wọ́n yan bàbá Akíntóyè nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá la mọ̀ pé olódodo, olótìtọ́, is a tolerating leader. Wọ́n jẹ́ olórí tó jẹ́ wípé wọ́n máa ń ro ti ẹlòmíì kan tó ro tiwọn. Gbogbo ẹnu ni mo fi sọ fún yín, tí mo lè láwọn ẹ̀rí tó pọ̀ tí mo lè fi ṣe references. Ọmọ Yorùbá, a kú oríire. A ṣe kí ni? A kú oríire. Ẹ rí i pé nígbà tí bàbá kọ lẹ́tà tí wọ́n mú fún Chief Sunday Igboho, wọ́n mọ̀ pé àwọn náà lọ tó ṣe yẹn jẹ́. Wọ́n mú lọ sọ́dọ̀ prime minister. Gbogbo ayé dẹ̀ ló fojú rí live and direct tí wọ́n broadcast ẹ̀ live. Now, nígbà tó submit lẹ́tà yẹn tí prime minister UK tó acknowledge pé àwọn ti gbà, ẹ wo àrà tí ìjọba Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní dá láti gbà yẹn, pàápàá jùlọ àwọn olórí burúkú Fúlàní tí wọ́n náà ò ní jẹ́ kí bàbá Tinubu àbọ̀ ọmọ Yorùbá ṣe anything tó bá dá ní Nàìjíríà. Now, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbógun. Wọ́n lọ bá àwọn British High Commission ní embassy, wọ́n halẹ̀ mọ́ wọn, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe oríṣiríṣi, débi wípé àwọn British High Commission, wọ́n ní láti lo diplomacy, láti lo ọgbọ́n fáwọn olórí burúkú Fúlàní. Wọ́n ní àpé lẹ́tà tá a mú lọ́wọ́ endorse ẹ̀ kíníkan kíníkan, because àwọn British High Commission, wọ́n mara tí wọ́n mọ àrà táwọn Fúlàní olórí burúkú ilé ìdá fáwọn. Lẹ́ẹ̀ni yìí kọ́, èsì ayọ̀ ti jáde lórí lẹ́tà yẹn. Mo fi àsìkò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbáláyé tẹ́ ẹ rọ̀gbà yìí Professor Banji Akíntóyè ká, tẹ́ ẹ rọ̀gbà yìí bàbá mi olóyè Sunday Igboho, ẹkùn tágìrì gbéra ẹ̀ níjà, àkùkọ tó lé téńté, ẹni tó wà nílé tó ń fara ọjà, tó ń fi ara ọjà lọ́kàn balẹ̀, tọkàn ara ọjà sì ń balẹ̀. Kábíyèsí Elédùmarè, kábíyèsí Ìgbòho ṣá, àfi wọ́n wọ́ lọ́hùn o. Ṣùgbọ́n ẹni tó bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí ní dáadáa, àwọn ayé máa ṣe nǹkan tí wọn ò ṣe rí fẹ́yàn fóun náà. So tí bá ń polóyè Sunday Igboho ní olúwa mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn ò yé mi ìsọpọ̀ lọ́hùn mi, olúwa mi. Tàbádẹ́wò lọ wò bọ̀, Putin ó ti gbé fọ́tò Jésù jáde, being a black man. Nobody knows bóyá olóyè Sunday Igboho ni Jésù tó wá gbà yẹn gan, because Jesus is black, not white. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Nígbà tá a bẹ̀rẹ̀ sí ní gbọ́ àwọn awuyewuye wuye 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 wuye, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn nílẹ̀ Yorùbá, Wọ́n pe bàbá wa Professor Banji Akíntóyè: "Bàbá, lẹ́tà tẹ́ mú lọ tí àwọn èèyàn sọ oríṣiríṣi, ǹjẹ́ ẹ ò ní ṣe àbẹ̀wò? Ǹjẹ́ ẹ̀ ní ọmọ yín Olóyè Sunday Igboho kó lọ tún lọ béèrè alpha nípa lẹ́tà yẹn?" Kó báyìí pé bóyá báwọn Nàìjíríà, bí àwọn ológun Fúlàní ṣe sọ, bóyá wọ́n ti jù sábẹ́ carpet bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ wọ́n yàn lọ, gbogbo wa la fojú wa rí live and direct nígbà tí Olóyè Sunday Igboho tó balẹ̀ sílùú UK. Mo sọ fún yín, mo ní àwọn bàbá ẹ̀, wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà. Ìjọ wo lẹ ti rí Chief Sunday Igboho láti Áfíríkà? Iṣẹ́ ń lọ. Mo sọ fún yín, mo ní àwọn bàbá wa decide pé wọn ò ní sọ anything lórí afẹ́fẹ́ mọ́. Ohun tó máa sọ lórí afẹ́fẹ́ ni ohun tá a bá ti ṣe tàbí nǹkan tó bá ti lójú, gẹ́gẹ́ bí irú tí mò ń sọ yìí. Wọ́n rán àwọn èèyàn sí bàbá, bàbá sì pe ọmọ wọn, Olóyè Sunday: "Ọmọ mi Ìgbòho, bóyá ṣe báyìí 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 báyìí, kò lè lọ síbi báyìí, lọ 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 mẹ́pẹ̀ kwari." Ǹjẹ́ mèsì ayọ̀ tí parliament fún wa, mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé wa wípé gbogbo nǹkan tá a bá ń gbọ́ níta, ó yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀. Kódà àwọn wá lórí pé a mọ̀ pé colony ìlú tó pọ̀ làwọn, and almost every day ní UK government ni wọ́n ń rí sí ọ̀rọ̀ gbogbo àwọn ìlú tí wọ́n colonize. Wọ́n ní sódì ẹ̀fọ́ ọwọ́ àwọn kún, ṣùgbọ́n àwọn fi ń dá wa lójú pé àwọn ń ṣe gudugudu méjì yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ tá a gbé wá. Kódà ká máa retí èsì ayọ̀. We all know what that means. Mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín. Ẹ lọ bá wa pé ẹ tí gbọ́ kankan òun. Ẹ lọ bá wa pé gbogbo àwọn tó ní Yorùbá Nation ní bọ́ọ̀sì, ẹ lọ pè wọ́n wá. Àwọn tó sọ wípé òṣì làwa ọmọ ní àwa tá à ń pariwo Yorùbá Nation ń ṣe, ẹ bá wa pè wọ́n kọ́ wá gbọ́ fídíò yìí. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ bá mi gbé fídíò yìí rìnrìn àjò, ẹ bá mi bo kó lọ fà á, ẹ jẹ́ kó dé gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé pé kó lọ fọkàn balẹ̀, títí ló kù. Yes, níbi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ délé níyì. Kódà èèyàn kọ́, Ọlọ́run ni. Èèyàn sí lọ́lọ́run máa lò. Ọmọ Yorùbá, èmi kí kúra mi kú oríire, ẹ̀yin náà máa kíra yín kú oríire. Káàdì bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section wí kí ìjọba UK mọ̀ wípé àìtí yan ẹlòmíì o, Olóyè Sunday Igboho sì ní representative wa àti bàbá wa Professor Banji Akíntóyè, pé a ò tí ì yan ẹlòmíì o, àìtí yan ẹlòmíì débi tá a máa rán ẹlòmíì wá bá yín. Any other person tó bá wá bá yín, tó bá ń sọ̀rọ̀ against nǹkan tá a gbé wáyé tàbí tó ní contrary opinion, kí wọ́n mọ̀ wípé lára àwọn tó ń pa wá, tó ń fìyà jẹ wá ni. Àwa ọmọ Yorùbá, àìtí ní olórí mi tó kọjá bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Olóyè Sunday Igboho, ẹkùn ọkọ Fúlàní, owó bàbá dámì, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀ tábà rí rẹ̀ jẹ́ ní àárẹ̀ rẹ̀. Now, ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ play fún wa. Nǹkan mẹ́ta ló gbé mi jáde láàárọ̀ yìí. Alákọ̀ọ́kọ́, òun lè sí ayọ̀ tó jáde lọ́tọ̀dọ̀ àwọn ló jáde láti ọ̀dọ̀ ìjọba UK sí àwa ọmọ Yorùbá. Eléyìí kì í ṣe pé má jẹ́ kí wọ́n gbọ́. Kódà mo fẹ́ play kọ̀ọ̀kan fún wa kó tó di pé màá bẹ̀rẹ̀ sí ní play àwọn fídíò ọ̀rọ̀ tí bàbá Akíntóyè sọ tó fi fi gbogbo àwa ọmọ Yorùbá lọ́kàn balẹ̀ pé òmìnira wa o. Mi ìfẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ pé ó ti dé tán. Kábíyèsí Elédùmarè, ẹni tó bá sọ pé ilẹ̀ Yorùbá ò ní dúró níbi tá a bá dé yìí, nǹkan Ọlọ́run á já okùn ẹ̀mí ẹ̀ lójijì. Ẹni tó bá sọ pé ilẹ̀ Yorùbá ò ní dúró, páwọn ọmọ Yorùbá ò ní gba òmìnira, Ọlọ́run ọba á já okùn ẹ̀mí ẹ̀ lójijì. Tẹ́ bá dẹ̀ wò nǹkan tó ń lọ nísìnyí, ẹ máa rí kí bàbá Tinubu wọ́n ń ṣe àwọn nǹkan kan tó jẹ́ wípé àwọn ò ní wá sọ lórí afẹ́fẹ́, tínú èmi ń dùn sí personally. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ́ Northern Nigeria, bàbá Tinubu ti fàya pẹ́rẹpẹ̀rẹ. Gbogbo agbára tó wà lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n fi ń pera wọn nìkan tí wọ́n ò tó, bàbá Tinubu ti fa gbogbo ẹ̀yà pẹ́rẹpẹ̀rẹ. Wọ́n jẹ́wọ́ ọmọ kọ. Ó kàn dùn mí ní pé mi ìmọ̀dí tí bàbá ò ṣe fẹ̀kan so Fẹ̀kan sojú abẹ níkò. Wọ́n lè má lè sojú abẹ níkò, ṣùgbọ́n ohun tí bàbá Tinubu ń ṣe lásìkò yìí, kò sẹ́ni tó believe pé wọ́n lè ṣe. Èmi kò gbà, mi ì believe. Nísìnyí báyìí, àwọn Fúlàní ti wà useless ní Nàìjíríà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀pọ̀pọ̀ àwọn geographical territory ni wọ́n by force mú mọ́ra tí wọ́n fi claim north, tó dẹ̀ yẹ pé South South làwọn yẹn àti Middle Belt. Ẹ wo Southern Kaduna, kò ń ṣe ilẹ̀ Haúsá. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe ilẹ̀ Haúsá, ṣùgbọ́n àwọn wèrè yìí, wọ́n mọ̀ mọ̀. Tẹ́ bá rí bí wọ́n ṣe ṣe, àwọn kọ́lọ́ ló mọ Fúlàní tó ṣe kìíní yẹn ní àtìlẹ̀. Wọ́n ṣe débi wípé kò sí bá ṣe lè ṣe election, torí wípé àwọn north wọn ò pọ̀. Wọ́n wá lo àyínìke àyínìpadà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ethnic tribes ni wọ́n kó sábẹ́ north tí wọ́n dẹ̀ kí ń ṣe Haúsá. Bàbá Tinubu ti ṣe nǹkan tó jẹ́ wípé mo fẹ́ lè sọ pé ó lè má fẹ́ sí olóṣèlú tí ó lè dánrú ẹ̀ wò. Bẹ́ẹ̀ ṣe rí táwọn Fúlàní lórí burúkú yìí tí wọ́n ń sunkún káàkiri, àwọn lọ́mọ nǹkan tí Tinubu ṣe, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí mọ̀. Èmi ti rí gbọ́ nísìnyí báyìí ẹ, àwọn north kàn ju pínpín ní báyìí lọ. Bàbá Tinubu ti tú àṣírí tí wọ́n ń lò wọ́n, kódà wọ́n ti destroy àṣírí yẹn nísìnyí báyìí. Ẹ kí Fúlàní tó lè jẹ president, alágbára gan, torí pé gbogbo àwọn geographical place tí wọ́n by force, tí wọ́n fi tipátipá fà wọnú north, tí wọ́n count ìbò wọn àsìbò north, tí allocation wọn tó jẹ́ ti north, everything, why they are not even part of north. Wọ́n sọ wọ́n di refugee, just like nǹkan tó fẹ́ ṣe fún ilẹ̀ Yorùbá. Ojú àwọn Haúsá ti wá là. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àná la gbọ́ nǹkan tí CJ Musa sọ. Ẹ ti gbọ́ nǹkan tí CJ Musa sọ. CJ Musa ní Chief of Defence Staff, ó níjà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá láti ọjọ́ yìí, ìjà Haúsá àti Fúlàní. Wọ́n ti jẹ́wọ́ bọ̀ nìyẹn, wọ́n ti ń jẹ́wọ́ bọ̀. Kẹ̀dẹ̀ má gbàgbé, a gbọ́ pé wọ́n láwọn Haúsá ti yarí pé káwọn Fúlàní filẹ̀ wọn lẹ̀. Yes, bí nǹkan ṣe ń lọ nísìnyí, ẹ má jà tanra wa, ilẹ̀ Yorùbá máa dúró láìpẹ́ yìí. Bí mi tiẹ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀, ẹ jẹ́ sáré kó má dàbí pé máa bí ẹjọ́ ẹ̀ ti máa ń pọ̀ jù, ẹjọ́ ẹ̀ ti máa ń pọ̀ jù. Ní tó bá fẹ́ sọ ni kó bá wa sọ, ẹ má bínú. Gbogbo àwọn kinní yìí, ẹ kẹ́ mọ̀ pé Masbi ò ní parọ́ fún yín. Ohun tí Masbi bá mú wá fún yín, ẹ mọ̀ pé authentic ni, authentic. Mi ì sọ other people o. Ohun tẹ bá gbọ́ lẹ́nu Kóìkì, tẹ gbọ́ lẹ́nu World Media, tẹ gbọ́ lẹ́nu YSZ Media, yàwá èyí dára, tẹ gbọ́ lẹ́nu ìmọ̀ ọmọ yín Masbi TV, mi ò rò pé bí ó jẹ́ kí ẹ tiẹ̀ máa yẹrí ẹ̀ wò, torí ẹ mọ̀ pé àwa wà nínú ilé. Àìmọye nǹkan táwa máa gbọ́ táwọn mi ò ní gbọ́, nítorí pé àwọn yẹn ò lè gbọ́, wọ́n wá believe pé irọ́ ni kinní yẹn. Wọn ò dẹ̀ mọ̀ pé kinní yìí ó kàn wá jura wa lọ. Bọ́lọ́run dẹ̀ ṣe, bí Ọlọ́run ṣe pé oníkálukú ó yàtọ̀. Tẹ bá wèmí ọmọ yín Masbi TV, ẹ àfẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ogun ètí mọ̀ pé mi ni èmi tí ń jìjàgbara bọ̀ nísìnyí, kò ń ṣe ṣeréṣeré. Mo dẹ̀ máa ń sọ, mi ì sí nínú àwọn tí Yorùbá Nation sọ di media. Ìyẹn lẹ ṣe rí pé Masbi TV tí ẹ fẹ́ yàtọ̀ yá. Inú mi jẹ́ dùn nígbà tó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ bàbá wa, tí wọ́n jẹ́ the people that matters, ohun tí mò ń ṣe ó yé wọn, wọ́n dẹ̀ appreciate ẹ̀ ju àwọn tí àwọn Fúlàní wọn, bóyá wọ́n fún wọn lówó ni, bóyá bákanbákan ni o, tó jẹ́ pé ojoojúmọ́ báyìí àfikọ́ tako Masbi. Wọn ò dẹ̀ mọ̀ kí Masbi kọ́ làwọn ń takò, ilẹ̀ Yorùbá lẹ̀ ń takò, torí pé Masbi ń sin ilẹ̀ Yorùbá ni. Ohun tí ilẹ̀ Yorùbá ní kí Masbi ṣe ló ń ṣe. Ẹ má jẹ́ ká máa lu ẹ̀ta ara tàbí ká máa bínú orí. Ọlọ́run ló ní dédé. Now, ẹ jẹ́ sáré pílẹ̀ ọ̀rọ̀ wọn fún wa kó tó di pa máa bọ́ sí ìpele kejì. Wà very important.
Olórí àpapọ̀ àwọn ẹgbẹ́ tó ń jìjàgbara fún òmìnira ilẹ̀ Yorùbá, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, tó jẹ́ alága àti olórí ẹgbẹ́ Yorùbá Self-Determination Movement, YSDM, ó mà ti sọ̀rọ̀.
Ẹ máa gbọ́.
Ó tún ti sọ̀rọ̀ fini lọ́kàn balẹ̀ fún gbogbo ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ló ti sọ̀rọ̀.
Ọ̀rọ̀ kí ló ní wọ́n sọ? Ọ̀rọ̀ ìfinilọ́kànbalẹ̀. Kéèyàn tó lè fìyàn lọ́kàn balẹ̀, ó yẹ kẹ́ mọ̀ pé no, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ọmọ Yorùbá, ẹ já bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire in advance. A ní fi gbẹnu sọ̀rọ̀. Bàbá Tinubu, sàdánkátà yín. Bàbá lọ jẹ́wọ́ ọmọ kan nílẹ̀.
Ibi àwọn Òmìnira ilẹ̀ Yorùbá tó dé lásìkò yìí tí ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó sì jẹ́ kó di mọ̀ pé gbogbo ọmọ Yorùbá èyí tó pọ̀ jù ní ló ti fọwọ́ sí pé kí Yorùbá ní òmìnira kan dá dúró, èèyàn pé kí.
Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, 97% tí ọmọ Yorùbá ló ti fẹ́ òmìnira. Kódà àwọn tẹ́yìn ò lè rò láéláé pé wọ́n lè support Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ wọn nísìnyí ẹ̀, àwọn kan ti gbé Yorùbá Nation sórí. Wọ́n ti rí i pé ọ̀nà àti ọ̀nà àbáyọ nìyẹn. Mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n lówelówe là ń lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní mọ̀. Kábíyèsí Elédùmarè.
Yorùbá lọ ní orílẹ̀-èdè wọn, èyí táwọn olóyìnbó á pè ní Yorùbá Nation. Ǹjẹ́ níbo ni ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tí ìyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú lọ́jọ́ ọdún Kérésìmesì ọdún 2004, 2020?
Ẹ̀yin náà ẹ wò, ìyàwó bàbá wa ṣẹ́kù ṣaláìsí, ìyá wa. Ṣé èèyàn á máa tọmọ Yorùbá? Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sáwọn pípù yà máa ṣẹlẹ̀, wọn ò ti ní jáwọ́ ńbẹ̀. Ẹ ẹlẹ́wọ̀n ara ni wọ́n á ti jáwọ́ tí ó bá kí ń ṣe Ọlọ́run ló rán wọn. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ló rán àwọn bàbá yìí, ah, kábíyèsí Elédùmarè, ọmọ Yorùbá, a ò mọ yìí.
Four tó kọjá yìí Ní arábìnrin Julia Akíntóyè, níbo ló ti sọ̀rọ̀ yìí?
Àwọn àtàdé mọ̀ ìyá mọ̀.
Ní àsìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìwé ìròyìn Punch ní
Níbo lẹ gbọ́ pé wọ́n ti gbọ́ Punch? Ṣọ́dọ̀ Mass B ni? Ṣọ́dọ̀ Èyí Dára ni? Ṣọ́dọ̀ World Media ni? Ṣé ọ̀dọ̀ Kàwọ́dà Media ni? No. Ṣọ́dọ̀ Lady K ni? Ṣọ́dọ̀ Lady K? Orí Punch. Ìyẹn lè fi máa mọ̀ wípé bàbá mọ ohun tó ń ṣe.
Wàyí ní ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ló sọ̀rọ̀ níbi tí lórí ibi tí ìjàngbara fún òmìnira ilẹ̀ Yorùbá tó dé báyìí. Bàbá náà jẹ́ kó di mọ̀ pé àkọsílẹ̀ ó fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ọmọ Yorùbá tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, wọn yóò tó mílíọ̀nù 55 sí 60 mílíọ̀nù, èèyàn 55 to 60 million. Ó ní èyí tó wá pọ̀ jù nínú gbogbo àwọn ọmọ Yorùbá nínú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sú, tí wọ́n sì fẹ́ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀jọ̀gbọ́n
Kí ló sọ? Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ tó pọ̀ jù nínú wọn ní ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sú, tí wọ́n fẹ́ pull out, tó dẹ̀ ṣe tán láti dúró pẹ̀lú Yorùbá Nation. Kábíyèsí Elédùmarè.
Bánjí Akíntóyè, àwọn ò ní fi wàhálà, agídí tàbí ogun ṣe.
Ṣe gbọ́? Àwọn ò ní fi wàhálà ṣe bọ̀ wá. Ọmọ Yorùbá, ọmọlúàbí ni wá, and we are exposed people. A kì í ṣe ìkè ìran tí ò lajú. Ìran tó lajú ni wá, ìran tó ní ọgbọ́n, tó ní ìmọ̀, tó ní òye, tó mọ tó ń pè ní ilé ayé, tó mọ tó ń pè ní ìran, tó mọ tó ń pè ní ẹ̀tọ́ ọmọ ènìyàn, tó dẹ̀ mọ ohun tí wọ́n ń pè ní identity. Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà tó bófin mu làwọn yóò fi ṣe. Ó ní lórí ìgbésẹ̀ táwọn gbé lórí bí ọ̀nà àbáyọ yóò ṣe tètè dé fún orílẹ̀-èdè Yorùbá, ó ní ló jẹ́ káwọn mú lẹ́tà lọ fún ìjọba orílẹ̀-èdè United Kingdom. Ìgbà tí àwọn ìwé ìròyìn Punch wá bí pé níbo
Ṣùgbọ́n gbọ́ngàn tí wọ́n sọ, wọ́n ní lórí ọ̀nà àbáyọ. Wọ́n sọ pé ọ̀nà tó fi máa gbà fún wa. Àwa fúnra wa mọ̀ pé UK ò lè wá jà fún wa, ṣùgbọ́n ó ní àwọn nǹkan kan táwọn UK máa ṣe tó kùn yẹn máa fi kún lọ́rùn wa tán pátápátá. Òun ni lẹ́tà tẹ́ rí táwọn bàbá wa lọ fún wọn yẹn. Nígbà tó dẹ̀ fún wọn ní lẹ́tà yẹn, a gbọ́ ní gbogbo àgbáyé, gbogbo news ló sọ wípé àwọn UK Parliament, wọ́n confirm ẹ̀ pé in the history of woman, kò tí ì sọ ẹni tó kọ lẹ́tà tó wà rich and detailed as that, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn diplomatic letter la ni àwọn ti gbà Pé but eléyìí ó yàtọ̀, àwọn ò rírú ẹ̀ rí. Ó wà nù nǹkan tí ò tiẹ̀ ṣe ní fi àyè lẹ̀ láti má ṣe nǹkan táwọn ọmọ Yorùbá fẹ́ tó ọmọ tó fẹ́.
Kingdom. Ìgbà tí àwọn ìwé ìròyìn Punch wá bí pé níbo tí ẹ̀rọ lẹ́tà náà dé, ó dàpọ̀ àwọn èèyàn yìí wọ́n ti ju lẹ́tà yín sínú ilé ìdalẹ̀ nu wọn dáhùn. Ọ̀jọ̀gbọ́n Bánjí
Ẹ máa gbọ́ o. Punch respondent béèrè lọ́wọ́ wọn pé, ah bàbá, pé ṣé kò kìí ṣe pé orílẹ̀-èdè UK wọ́n ti da lẹ́tà yín sínú dustbin àbí kankan? Kí lọ́ba Akíntóyè fi dáhùn? Ẹ̀já dòpọ̀ papọ̀.
Akíntóyè ní kò sí ní tó jọ bẹ́ẹ̀ o. Oníṣẹ́ wọn mọ̀ wípé ọ̀kan lára ìjọba tó ní agbára jù láyé ní ìjọba orílẹ̀-èdè United Kingdom. Olójú wọn máa ń dí, iṣẹ́ ń pọ̀ lọ́wọ́ wọn, ṣùgbọ́n onílẹ́yìn tí àwọn fi lẹ́tà náà ránṣẹ́ nípasẹ̀ olóyè Sunday Adéyẹmọ tí ó gbọ́ yín mọ̀ sí Sunday Igboho, ó láwọn ìjọba orílẹ̀-èdè United Kingdom wọ́n ti jẹ́ kí àwọn mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí lẹ́tà.
Kí lẹ gbọ́ tí wọ́n sọ yìí? Ṣé mi mo sọ? Ṣé mi ni mo sọ? Wọ́n ní ìjọba UK jẹ́ káwọn mọ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, ká dẹ̀ máa retí èsì ayọ̀.
Àwọn lọ Àwọn sì rí ìgbàgbọ́ wípé ọ̀rọ̀ lẹ́tà náà yóò so èso rere.
Nípa yóò fi gbogbo sọ̀rọ̀.
Nígbà tí wọ́n bí pé ṣé àwọn ìjọba Nàìjíríà tí ọmọ Yorùbá ọmọ yẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe olórí báyìí, ṣé wọn ní bínú? Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tú àṣírí pé wọ́n ti ta àwọn lólobó, àwọn sì ti gbọ́ wípé látìgbà tí àwọn ti mú lẹ́tà náà lọ sí Downing Street, èèyàn ní ìlú London, fún ìjọba United Kingdom, ó ní ẹ̀rù ti ń ba ìjọba Nàìjíríà. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè wá ránṣẹ́ síjọba Nàìjíríà wípé ká má jẹ́ kẹ́rù bà wọ́n. Ó ní ọ̀rọ̀ yìí ò tó téèyàn bẹ̀rù sí i. Ó ní ní abẹ́ òfin àgbáyé, ìyẹn òfin àjọ àgbáyé United Nations, olówó níbẹ̀ wípé ẹ̀yà kan tó bá wù láti kúrò lára orílẹ̀-èdè kan, wọn láǹfààní láti ṣe bẹ́ẹ̀ láì sì sí pé ọ̀rọ̀ náà kò tako òfin kankan. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè wá jẹ́ kó di mọ̀ pé àwọn ò ní ohunkóhun nípa àwọn ò bá Nàìjíríà jà, àwọn ò sì ní nǹkan aburú sí Nàìjíríà. Wọn ní bí Yorùbá bá ti kúrò lára Nàìjíríà.
Àwọn ò bá Nàìjíríà jà, kódà wọn ò bá Tinubu jà, wọn kì í ṣọ̀tá Tinubu, wọn ò ń ṣọ̀tá gbogbo olóṣèlú. Ọmọ Yorùbá ní gbogbo wa, but ideology wa yàtọ̀. Ohun tèmi fẹ́, ó lè má jẹ́ nǹkan tí wọ́n fẹ́. Ohun tí wọ́n dẹ̀ fẹ́, ó lè má jẹ́ nǹkan tèmi fẹ́. Ilé ayé dàbí ìlú gángan ni. Ó kọ wájú sẹ́nìkan, ó kọ ẹ̀yìn sẹ́lòmíì, ó kọ iwájú sẹ́lòmíì, ó kọ kíwájú sẹ́nìkan. So that's it. For the fact pé bàbá Tinubu agree pẹ̀lú wa, kò mí pé wọ́n jọ̀tá wa. Bẹ́ẹ̀ ni inú tèmi tiẹ̀ ń dùn sáwọn nǹkan tí mò ń gbọ́ tí bàbá Tinubu ń ṣe lábẹ́lẹ̀ sí, kí inú tèmi ń dùn sí. Nísìnyí báyìí, kò sí pé North ń ṣe bákan bákan mọ́. Ǹjẹ́ mo tó wá fẹ́ ṣe nísìnyí? Wọ́n ti rí pé Tinubu ti bayé North jẹ́, wọ́n ti gba gbogbo agbára táwọn tí àwọn North tí wọ́n misuse, wọ́n ti gbà á. Ǹjẹ́ wàá mọ táwọn North wá ṣe nísìnyí? Ẹ́ wọ́n wá fẹ́ lo Peter Obi. Ẹ kẹ́ get kan tí mò ń sọ, wọn ò fẹ́ lo Haúsá kankan mọ́, sorry, wọn ò fẹ́ lo Fúlàní mọ́. Wọ́n ti mọ̀ pé táwọn bá lo Fúlàní nísìn, Íbò ò ní dìbò fáwọn, Yorùbá ò ní dìbò, South, Middle Belt ò ní dìbò fáwọn. Ìbò àwọn nílẹ̀ Haúsá kẹ̀dẹ̀rẹ̀, bàbá Tinubu ti já gbogbo rank wọn. Ah, ọmọ Yorùbá, àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó lè má yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Mo sì máa play àwọn fídíò kọ̀ọ̀kan fún yín.
Ní bí Yorùbá bá ti kúrò lára Nàìjíríà, bó bá wo àwọn ẹ̀yà tó kù kó máa wà lára Nàìjíríà lọ. Ṣùgbọ́n ní ti Yorùbá, ó láwọn ò ṣe Nàìjíríà mọ́, àwọn ti rí pé kò sọ́nà àbáyọ ń bẹ̀, àwọn fẹ́ lọ dá ní orílẹ̀-èdè táwọn.
Now, ṣe gbọ́dọ̀ tó ọba Akíntóyè sọ yẹn, ọ̀rọ̀ tó wà very very powerful ni tó sọ láàrin yẹn. Wọ́n ní àwọn ò ní kí Nàìjíríà má sí mọ́, kí ìran tàwọn kó ṣàkúrò lóko ẹrú. Ẹni tó wá wá ń kóun náà sọ pé òun fẹ́ kúrò àbí kóun má kúrò, gbogbo adé la mọ̀ pé automatically tí Yorùbá bá ti bọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti bọ́. Kódà tí Yorùbá bá bọ́ lábẹ́ Nàìjíríà tá a dá dúró, the whole of West Africa, wọ́n ti bọ́ lóko ẹrú, because Ọlọ́run fún àwa Yorùbá ní ìmọ̀, òye àti ọgbọ́n. Mo wo fídíò kan tí màá kọ́kọ́ ń pè ní gàbéjà bí nǹkan kan náà pè.
Tó ń sọ nínú fídíò yẹn pé yẹn Northern Nigeria ló ní gbogbo epo Nàìjíríà, which is saying automatically pé Fúlàní ló ní gbogbo epo Nàìjíríà. Kó tó di pé màá bọ́ sórí àwọn fídíò tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí ni máa fi hàn yín nísìn, mo bẹ̀ gbogbo wa nítorí Ọlọ́run, ẹ má gbàgbé, ẹ support Masbi, ẹ support Masbi TV. Mo sọ fún yín pàṣẹ di standard generator, I need the studio table, professional camera, desktop recording camera, drone, generator gidi, about 6.7 to 8 million ló tà wá báyìí. Everyday lówó yẹn lọ sókè sí. Mo bẹ̀ yín, ẹ má wò mí ràn, ẹ support Masbi. Ení tere, èjì tere, á níbi tó máa dé. Ẹ̀yin tẹ̀lé ń wò mí, ẹ pọ̀, kódà kí èèyàn kọ́kọ́ dá. So now, ẹ kẹ má wo Masbi níwọ̀n, ẹ support mi fáwọn studio project a fẹ́ ṣe. Fẹ́yìn tí Ọlọ́run bá fẹ́ àánú mi sí lójú, ẹ support mi sórí GT Bank account mi tó jẹ́ 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn. Ẹ máa rí lórí ẹ̀zánú náà. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbópolówó ọjà fún wa, tàbí ẹni information ọ̀kan tẹ́ fẹ́ fún wa, tàbí àṣírí kan tú sí yín lọ́wọ́ tẹ́ fẹ́ jẹ́ ká fi diplomacy gbé jáde, ẹ pè mí sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp number mi nìyẹn. Tẹ́ bá pè ní direct, kò ní lọ. Ẹ kọ̀ pé ní ẹ pè lórí video call, voice call, text message, ó ti tán. WhatsApp ní ẹ fi bá mi sọ̀rọ̀. Tẹ́ bá pè direct call, kò ní lọ. Mo máa ń sọ every time. Now, ẹ já bẹ̀rẹ̀ sí ní play àwọn fídíò yìí. Ẹ jọ̀ọ́, má bínú, kí tó play fídíò, ẹ sáré dẹ̀ka ìpolówó ọjà.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yàgànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wọ̀ yá àjà. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni ká ẹ gbẹlura láti wá egbòogi Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára yẹ̀ rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ṣẹ́rílá Aula Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó máa ń ṣe àgbo. Bóyá o ní prostate cancer ní, liver problem ní o, bóyá àwọ̀ tó yẹ pé o ní kidney problem, àti rẹ́ni tó ní kidney problem tí Láàúlà dẹ̀ treat ẹ̀ tó wà òkè, mo lè fọwọ́ wọn sọ̀yà. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, o fẹ́ shape ẹ̀ sí size tó fẹ́, tó dẹ̀ ní any side effect, bóyá o ò lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ìwọ tó bá fẹ́ àdòdùn pẹ́ lórí ẹ̀ kó má kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ kàn sí Láàúlà Bitter Tea, ẹ ní regret ẹ̀. That is that about that. Now, ẹ ká bọ́ sí pèlè kejì. Now, kí sáré play fídíò yìí fún yín kí tó wá bọ́ sí eégún ńlá tó kẹ́yìn ìgbàlẹ̀.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé àti lóko ní orúkọ Elédùmarè àti ní orúkọ President Banji Akíntóyè, the leader of the Yorùbá Self-Determination Movement worldwide, àti chief kíni wa, chief of staff wa, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, àti gbogbo àwọn leaders tó di pillar Yorùbá Nation mú, tó ń ṣiṣẹ́ pẹ̀lú Professor Adébánjí Akíntóyè all across the world.
Ọmọ Yorùbá náà. Olóyìnbó
Mo fi àsìkò yìí, mo fi pè yín and to draw attention to the fact wípé we need the greatest unity among our people ní àsìkò táwa yìí nínú ìlú Nàìjíríà.
Yes, tọ́lọ́run dẹ̀ ti ṣe.
The Fulanis have declared war and they are ready to go to war with us.
Wọn parọ́.
If we are not willing to fight them, they are ready to fight us. And they don't care. Wọ́n respect any of our leaders, wọ́n respect any of our personalities. They are ready and willing to use any of our leaders as a scapegoat láti lè prove a point pé aláwọn fẹ́ bá wa jà sẹ́. Mo máa ń fi àsìkò yìí, mo fi ń bẹ gbogbo ọmọ Yorùbá níbikíbi tí a bá wà lágbàáyé wípé àsìkò ti tó ká fi ká dira wa bí òṣùṣù ọwọ̀, ká gbà fún bàbá Professor Adébánjí Akíntóyè àti Chief Sunday Igboho àti gbogbo àwọn tó jẹ́ pillars of this movement to set Yorùbá people free from one Nigeria, àti gbogbo àjálù àti gbogbo làásìgbò, gbogbo ikú àti gbogbo àwọn destructive stories tá à ń rí nínú orílẹ̀-èdè Nàìjíríà lójoojúmọ́ tó ti fẹ́ máa wọ orí ilẹ̀ wa, tó ti ń dé orílẹ̀ wa. Mo wá fẹ́ fi opportunity yìí fi draw attention sí gbogbo àwọn Yorùbá wípé rally wa tó ń bọ̀, mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá tú síta, wọ́n tú yàyà síta pẹ̀lú gbogbo àsíá wa, gbogbo àwọn relics wa of our nation, ká tú síta in our millions.
Ìyẹn di dandan. ìyẹn Ìgbòho ti pàṣẹ.
Èmi pinnu lẹ́nu gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Yorùbá pé mo ti fi ẹ̀mí mi sílẹ̀, mo fi ayé mi sílẹ̀ láti lead and to take any assignment tí the apex leadership of Yorùbá Self-Determination Movement bá gbélé mi lọ́wọ́, láti má bẹ̀rù, láti dúró gẹ́gẹ́ bí ọmọ akin, láti lead tí ó dẹ̀ ní ṣé pé bóyá mo máa dalẹ̀ ilẹ̀ Yorùbá fún rally tó ń bọ̀ yìí. Mo pinnu fún Elédùmarè àti gbogbo alálẹ̀ ilẹ̀ Yorùbá àti gbogbo leadership ilẹ̀ Yorùbá wípé mi Àdìgún Mákànjọ́lá ready láti fi ara mi sílẹ̀ láti fearlessly fún this non-violent protest tó ń bọ̀ yìí, this non-violent rally tó ń bọ̀ yìí, tí gbogbo ọmọ Yorùbá máa jáde síta wá finú àwọn wípé a fi ọwọ́ sí pé kí Yorùbá dá dúró bí orílẹ̀-èdè nínú òmìnira tí Professor Adébánjí Akíntóyè àti Chief Sunday Igboho àtàwọn leaders kan tá a máa ṣe declaration very soon.
Kò tiẹ̀ sọ̀rọ̀. Sọ̀jà. Ti gbọ́. Wọ́n ti dé tiwa lọ.
The date of the declaration has not been announced. The date of rallies has not been announced. A kàn fi opportunity láti call the
Ẹ wá, nobody is doing any declaration. Ẹ ti ń get it wrong. Kẹ́ lè máa gbọ́ declaration náà rẹ̀, declaration of a nation kọ́ o, declaration ọjọ́ tí a máa jáde síta. Bẹ́ẹ̀ ṣe put ọ̀rọ̀ yẹn sìn kọ́ba ọ̀bí á declaration of country lẹ́ ń sọ no.
Attention of gbogbo ọmọ Yorùbá ní Èkìtì àti gbogbo communities wà ní Èkìtì, ní Ọ̀yọ́, gbogbo community wà ní Ọ̀yọ́ àti Ìbàdàn àti gbogbo àwọn ìpínlẹ̀ tó wà nínú Ọ̀yọ́ àti káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pé tó bá ti mú ọjọ́ fún wa, tó bá ti announce wa, ká tú síta at the same time. Tó bá ti ní ká ṣe láyé ní ká ṣe, ká jáde gan bí a ti ṣe tẹ́lẹ̀ nígbà tí bàbá coordinate rally wa through Chief Sunday Igboho àtàwọn other leaders ta káàkiri gbogbo ilẹ̀ Yorùbá in our millions. This is the last rally tá a máa ṣe gómìnà Yorùbá tó dé. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ẹ gbogbo tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹ tún wo threat tó ń pòsò ilẹ̀ wa sí ẹ̀mí wa. Kò síṣẹ́, àníṣẹ́ ṣe alẹ́ bí, kò sóúnjẹ lù, kò sóúnjẹ, kò síná, kò sómi, kò sí anything tá a lè sọ pé à ń gbádùn ní Nàìjíríà, àti pé gbogbo àlùmọ́nì tó wà nílẹ̀ wa, wọn ò fún wa ní minimum opportunity láti lè exploit àwọn resources yìí fún dáadáa gbogbo ọmọ Yorùbá. So mo fi opportunity yìí bẹ̀ yín, mo ń wọ̀n yín pé tó bá ti ló ti yá, gbogbo àtúnṣíta, ẹjẹ́ àtúnṣíta. Olódùmarè àdó tiwa, ojú òní tiwa.
Yóò ní jáde.
Òmìnira ilẹ̀ Yorùbá o, ó ti di dandan. Ọdún yìí lọ́nà máa bẹ̀rẹ̀ sí ṣe àánú ayé ọmọ Yorùbá fún òmìnira wa.
Àwọn bàbá wa bí a ká sọ pé ọdún àbọ̀dún ìkọ́, but ohun tèmi mọ̀ ni pé láìpẹ́ láì jìnnà, orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ó máa bọ́ sí i, torí pé ó ti tó gẹ́ẹ̀. Bàbá Tinubu tó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n gbìyànjú àti ṣiṣẹ́ ṣe gbogbo ẹ̀, ẹ̀wọ̀n táwọn Fúlàní yẹn fojú wọn rí. Bàbá Tinubu ní láti máa fagídí ṣe gbogbo nǹkan yẹn ni. A sọ fún yín, bàbá Tinubu ò ṣọ̀tá wa. Bàbá yẹn fẹ́ ṣe lot of things. Àdúrà tèmi tẹ̀ ń bá wọn gbà ní pé kí wọ́n má lọ pa wọn dànù, torí àwọn Fúlàní yẹn, wọ́n ya olórí burúkú gan. Tó bá ti rẹ́ni tó ń ṣe nǹkan táwọn ò fẹ́ báyìí, ní tí ò ní pè wọ́n báyìí kàn ní estate àti delete ẹni yẹn. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, kẹ́ dẹ̀ subscribe to YouTube channel wa. Mo ó ní fídíò méjì kan tó yẹ kí n ṣe play, but àwọn èèyàn máa ń complain pé fídíò mi ti ń gùn jù. So for that reason, màá make ẹ ní the next program tí mo fẹ́ ṣe yìí. Ẹ má gbàgbé, once again, ẹ̀yin tí mi tiẹ̀ kí n gbà tí wọ́n kọ́ wọlé, ẹ dáríjì mi, ẹ foríjì mi. I don't mean to be rude or to be non-etiquette. Mo bẹ̀ gbogbo yín once again. Fẹ́yìn tẹ́ wò mí fúngbà àkọ́kọ́, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, Aka Mass Gloria for the good leaders, aka Mass Burial for the bad leaders, aka Alógúnmàṣèkà Òjò àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. I love you all. Mo sọ fún yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín fídíò yìí fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé kí wọ́n tún rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ wo àṣírí àwọn afẹ̀míṣòfò tó sá wọnú Ọ̀yọ́. Update ẹ̀ ń bọ̀ lẹ́yìn fídíò yìí. Àṣírí tí a ti mọ gbogbo everything tá a fẹ́ wá tú fún yín. God bless you all.